Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tẹ̀ ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ni, ọkùnrin ni, ó níyàwó. Àwa ṣáà ń sọ̀rọ̀, a ṣáà ń dàpàrá, ló wá ní ọkùnrin tó níyàwó kan kò kúrò lákùn. Mo tiẹ̀ kọ́kọ́ rẹ́rìn. Mo ní, "You must be freaking kidding me. Ọkùnrin tó níyàwó kan kò kúrò lákùn. So ìyàwó mélòó ló fẹ́ ní?" Ó dákẹ́. Mo ní èyí tó tẹ̀ tó wà ní ilé ẹ̀, ṣó jẹ́ kúná? Ṣé ò ń ṣe sí bó yẹ kí ọkùnrin ṣe ṣe sí? Ṣé ò ń satisfy ẹ̀? Because ọkùnrin mi máa rò pé owó owó lobìnrin fẹ́. No, obìnrin fẹ́ time, obìnrin fẹ́ TLC, tender loving care. Obìnrin fẹ́ kọ́kọ́ ń wà nílé pẹ̀lú òun, tó bá ti kúrò níbi iṣẹ́ kó darí wálé, káwọn jọ jókòó, káwọn jọ ṣeré, káwọn ọmọ àwọn rí. Kì í ṣe tó yẹ pé àwọn ọmọ bá ti sùn, tí ọkọ tíyàwó máa ti sùn, lọ́kọ máa máa wọlé. Ìjọ́ ò lẹ lọ fún vacation rí? Ó dákẹ́. Mo ní mọ́tò tíyàwó ẹ̀ ń lò tó lò máa pààrọ̀ ẹ̀, ó máa pààrọ̀, ṣó ṣe pààrọ̀ ẹ̀ fún? Ó dákẹ́. Ṣó ti sanwó ilé tẹ̀ ń gbé sí? Ṣó ti san tán? Ṣó ní life insurance? Bíi quote kan tí mo gbọ́ pé kò yẹ káwọn ọkùnrin máa sáré tẹ̀lé ọmọ kékeré mọ́ sí kọ́wọ́ ẹni tó mọ CPR ṣe. Bí ẹlòmíì ti gbàgbé pé àwọn age lójoojúmọ́, kí ló fẹ́ fìyàwó méjì ṣe? Ẹni tó níyàwó kún ó kúrò lápọ̀n. Àwọn míì dẹ̀ máa sọ fún ẹ pé ìyàwó kan ìjọ̀gbọ̀n 20 ni, káwọn tó wá lọ gbé ẹyọ kan sí, ṣé àwọn mọ̀ pé ayé àwọn ti bàjẹ́ ni? Ẹlòmíì dẹ̀ sì máa máa wá bó ṣe máa fẹ́ ìyàwó kejì. Báwo ló ṣe fẹ́ ṣe déédéé láàárín àwọn méjèèjì? Ṣé o fẹ́ wà lọ́dọ̀ kan Monday to Thursday, then Thursday to Sunday? Because I don't know. Then ìlú táwa yìí kò fi àyè gba ìyàwó méjì. You need to divorce one, kó má rí ẹlòmíì. Mo máa ń gbọ́ náà pé àwọn ọkùnrin wa míì Naija, wọ́n níyàwó méjì. Àwọn obìnrin yẹn, wọ́n láti ti rora wọn pé ńgbà míì ni they wọ́n report ẹ̀, but if you report him, bigamy nìyẹn, he is going to go to jail unless kò fẹ́ kankan nu wọn legally. Then mo wá ṣe ìgbà tá a máa parẹ́, mo á ní ó ti gbàgbé orin kan tó máa ń kọ Nàìjíríà. Ó ní báwo ló ṣe ń kọ? Mo ní kò ní ohun tẹ́gbẹ́ ní, kò lè ní ohun tẹ́gbẹ́ ní, obìnrin tó lọ́kọ tí kò máa lálékún, kò lè ní ohun tẹ́gbẹ́ ní. Ìyẹn bínú. Ẹ̀hẹ́n, mo ní bó ṣe rí nìyẹn. Ó yẹ ká máa fi ọ̀rọ̀ rora wa wò. Àwọn tó ní pé ọkùnrin tó níyàwó kan kò tí kúrò lápọ̀n, àwọn náà lọ tún sọ náà pé kò ní nǹkan tẹ́gbẹ́ ní. Obìnrin tó lọ́kọ tí ò tí ì fi àlè kó fi ṣọ́ọ̀kẹ́ nídìí, kò lè ní nǹkan tẹ́gbẹ́ ní. The only thing pé we are just in a selfish world. Nǹkan tí èmi ò lè gbà, màá fi lọ́mọ làkejì mi. Because ẹlòmíì á máa sọ, kò sí nǹkan tó ń ràn bẹ́ẹ̀ àfijọ́ tó bá ṣe fún un. Tó bá ní lágbájá inú ń bí pọ̀pọ̀ fẹ́ yàwó lé, á ní ayé ọkùnrin ń ṣe. Is our culture. Gbogbo nǹkan burúkú ni culture wa. A rí nǹkan kan emulate pé nǹkan dáadáa rí. Ẹ jẹ́ kó gbọ́ pé ìkan nínú àwọn ìyàwó wọn ní àlè. Ìjà yẹn á wá bẹ̀rẹ̀ because obìnrin a ní ìgbónára tó ọkùnrin. A lot of times táwọn ọkọ wa tó bá lọ ní àfíà níta, kì í sábà fi wọ́n lẹ̀. Ìwọ lọ ní àfíà, gbogbo ìlú wọ́n á fẹ́ pé ọba ìlú kó fẹjọ́ ẹ̀ sùn. Wọ́n á pa àwọn parents ẹ, wọ́n á pa àwọn family members ẹ, wọ́n á máa fẹjọ́ ẹ̀ sùn. Because ọkùnrin ní ìgbónára ju àwọn obìnrin lọ. My advice to people ni pé nǹkan tọ́wọ́ yín ò bá lè kà, ẹ má fi gọ̀ǹgọ̀ fà á sílẹ̀. Because ẹlòmíì ìfàkúfà ló máa fà sórí ara ẹ o. Ó máa fà fàkúfà sórí ara ẹ ni. Ṣé ìwọ ń sìn tó jẹ́ pé ò tí lè dá tọ́jú ìyàwó kan, o tún fẹ́ lọ gbé kejì sí? Ìyàwó kan sì ń fòòró ẹ̀mí ẹ nínú ilé, ọkàn ò balẹ̀.
O tún fẹ́ lọ gbé kejì sí. Ṣó make sense? To me personally, it doesn't make sense. O lágbára ìyàwó méjì, ó lọ fẹ́ torí àwọn ọ̀rẹ́ ẹ níyàwó méjì. Wọn ò dẹ̀ ní wá ròyìn nǹkan tójú wọn rí nínú ilé fún ẹ o. Ẹlòmíì tó wá máa délé báyìí, ó máa bá wọn lẹ́nu ìjà ni. Àwọn míì àti ẹ̀tún extend ìyá ẹ dórí àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn náà tún máa jà. Is it necessary? Tó bá yá, ẹni high blood pressure, ẹ wà stress. Ta ló rán yín níṣẹ́? Wọ́n ní cut your coat according to material, kí n tẹ̀ ṣe size material tó bá ní. Tó yẹ pé tie ló lè fi rán, fi rán. Tó yẹ pé dress ló lè fi rán, fi rán. Tó bá jẹ́ ṣòkòtò kéńbé tó ògùn délẹ̀, fi rán. Má sọ pé torí lágbájá ó fẹ́ yàwó méjì, ìwọ náà fẹ́ fẹ́ yàwó méjì. Má sọ torí pé tàmẹ̀dù ó ní ọkọ ńlé, ó ní àlè. O ní láti ṣe bẹ́ẹ̀. Just do what is right by yourself. Nǹkan tó ní gbé ọkàn ẹ gbóná, nǹkan tó jẹ́ pé tó bá sùn lálẹ́, ọkàn ẹ máa balẹ̀, kì í ṣe pé o máa ronú pé, "Ah, báwo ló ṣe fẹ́ ṣe owó school fees àwọn ọmọdé? Báwo ló ṣe fẹ́ sanwó ilé méjèèjì?" When you are not up to the task. Ọlọ́run ò ní mú gbogbo wa. Bọ̀ ẹni tó kọ orin àbí ẹni tó sọ̀rọ̀ pé ọkọ tó níyàwó kan kò kúrò lápọ̀n, àwọn náà lọ tún kọ orin yẹn náà pé kò lè ní nǹkan tẹ́gbẹ́ ní. Obìnrin tó bá ní ọkọ tó ní àlè sí kò lè ní nǹkan tẹ́gbẹ́ ní. Ẹ jẹ́ ká máa ro orí ara wa ká tó ṣe nǹkan. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.